Morning, my fellow Nigerians. Ẹ jọ̀ọ́, question kan mo fẹ́ béèrè lọ́wọ́ wa o. Ṣé orí ìyà gan lórí wa ni àbí orí ọrọ̀? Because I'm fed up, kò yé mi. As in, it's just like a mistake pé wọ́n kàn bí mi sí Nàìjíríà yìí. Ó ti sú mi. Kí ló dé tó yẹ pé gbogbo owó táwọn èèyàn ń donate, tá à ń gbọ́ pé Dangote yìí donated ₦1 billion, NNPC wọ́n donate ₦11 billion, gbogbo àwọn owó tí wọ́n donate yìí, ẹ jọ̀ọ́, níbo ni àwọn owó yìí wà gangan gangan? Wọ́n ní pé lásìkò curfew yìí, yes, it's true, our government is protecting us, ká wà nílé because of this COVID-19, kó wọ́n bá spread too much, and it's right, but what are we going to be eating? Ẹ jọ̀ọ́, kí la fẹ́ máa jẹ gangan náà?
Wọ́n dẹ̀ fún àwọn
Wọ́n ní pé kí wọ́n kí wọ́n fún wa láwọn owó yẹn. Tó bá kéré, tí Nigerian government bá fẹ́ fún wa ní 20,000, owó yẹn wà. Tó bá fẹ́ fún wa 50,000, owó yẹn wà. Ṣé irú owó táwọn èèyàn aláàánú yìí tí wọ́n donate, those philanthropists, àwọn owó tí wọ́n donate, ṣé òun ló yẹ kí wọ́n wá embezzle? Kí ló tí wọ́n embezzle àwọn owó yìí? Why are they doing this? And mo tún wá gbọ́ tán, some stupid Nigerians tó yẹ pé orí wọn ò pé, wọn ò nírònú, wọ́n tún wá ń kò láìpẹ́ láwọn government. Wọ́n ń sọ pé yẹn they are still thinking on how to distribute it. Ìbọn ló máa bá gbogbo wọn lé wọn. Why are they doing like this? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Kò yé wa. Just take a look at this. Early in the morning, we are drinking garri. Look at our environment, and some stupid politicians, they are living in a glitter environment. Kí ló dé? Kí la ṣe fún wọn gan-an? Kí ló dé? Is it a crime to be a Nigerian? And tá a bá máa wí tán, we be calling ourselves giants of Africa. Níbo la ti jẹ́ giants? Though we have the resources, but we are not making use of it. Ah, fún àwọn tó yẹ ká fún, àwọn fìyà jẹ àwọn masses. Yesterday I was watching the news on Instagram and in the humanitarian affairs, woman yẹn náà lanu sílẹ̀. She's a mother o. I don't even know, maybe she's a murderer. Òun lanu lé oní pé yẹn àwọn ti mọ àwọn environment táwọn tí wọn ò lówó ní Nàìjíríà wà. Who tells you pé ogun ala lówó? Ibo la ti rí ganan? It's only these politicians, those are in power, àwọn nìkan ló ń rí owó yìí ná. Owó wà ní Nàìjíríà, but they don't give it to masses to spend. We are drinking garri early in the morning. Ẹ dẹ̀ kó wa sínú ilé, ẹ sọ wá di prison. If you want us to be prisoners, just give us the clothes. Kákó mọ̀ pé àti gbà síkú tìyè. What is all this? Ẹ ṣàánú wa now. This thing is uncalled for. This thing is not normal. Please, please, ẹ ṣíjú àánú wò wá. Ẹ jẹ́ n sọ fún yín, what you are doing, ẹ kàn ń gbẹ́ kòtò burúkú sílẹ̀ fún àwọn ọmọ ọmọ yín ni, because when you surely do this títí tẹ́ fi kú, tí àwọn ọmọ yín náà tí wọ́n bá tún continue náà, wọ́n á jẹ́ inú iṣẹ́ ọwọ́ yín. Yorùbá ní pé ẹni tó bá gbé èbù ìkànnì, ọmọ yẹn á jẹ́ ń bẹ̀. What you are doing is uncalled for, is not good. Fáyẹmí nìyẹn, is here in Ado. Ó wà nù ilé ẹ̀, ó ń jẹ, ó ń mu, and we are in our house, we are suffering. Kò sí kankan tí ò ní ṣẹ́ lọ́wọ́ nù wa, but you just tie us home in the name of COVID-19. And I'm telling you, typically, I study political science, there is nothing like COVID-19 in Nigeria. This is a way for the politician to just embezzle all money that comes in. Kí ló dé? Kí la ṣe fún yín? Tí wọ́n fẹ́ wá ọgbọ́n láti kówó jẹ, use another technique. Don't just stay stay let don't just put us at home. Ẹ má sọ wá di prisoners. Kí ló dé gan-an? Ẹ kàn mú wá sínú ilé, tá a bá tún rìn, sójà sá máa nà wá. And one more thing, ní lẹ́kọ̀ọ́ ń sìn, Fúnkẹ́ Akíndélé ó ṣe birthday lọ́jọ́ Saturday. Armies are on the way o, àbí wọn ò sí ń bẹ̀ nínú curfew? Naira Marley lọ sí ilé ẹ̀, àwọn èèyàn lọ sí ilé ẹ̀, àwọn ènìyàn olókìkí. People from South Africa, they went to her house to celebrate with her and nothing happened. Ìgbà tí wọ́n ń gbọ́ táwọn ẹ̀bẹ̀rẹ̀ sí sọ lórí social media ní pé yẹn, kí ló ń ṣẹlẹ̀? Kíni kíni kan ẹ yóò ṣe ẹ̀kan arrest ẹ̀, ṣé kò ẹ̀kan ṣe léyìí? Ìgbẹ́ ẹlẹ́ṣẹ̀ wàá ronú pé ẹ fẹ́ arrest ẹ̀. This morning I was hearing news, mo wá ń gbọ́ pé wọ́n sọ pé ó ti lọ arrest Fúnkẹ́ Akíndélé. To hell with all the politicians, to hell with all the newscasters, because you are on your way. Àwọn tó pera àwọn ní force gan, wọ́n ti ọlọ́wọ́n ti gbàbọ̀dẹ̀ fún wa. Nigerians are corrupt. People living in Nigeria, we are corrupt. Even àwa fúnra gan ló yẹ kó máa pè ní corruption. There is nobody to call corruption more than us. Ojú ọ̀ràn lẹ́wà táwọn tó kọjá yìí fi kọjá. That means àwa masses nìkan lọ ní ọlọ́pàá ń gbé, àwa masses nìkan ní sójà ń gbé, àwa nìkan lè ń rí títí wá rò. Kí la ṣe fún yín? Is it a crime kí Ọlọ́run má dá wa dọ́gba ni? Ṣé torí pé àlòwó lọ́wọ́ lẹ fífìyà jẹ wa? Ẹ jọ, torí Ọlọ́run náà. But I used to tell people something when I was in school. I used to tell my lecturers, the table will turn around. Ẹni tó rò pé òun nílé òní, Ọlọ́run á gba ipò lọ́wọ́ ẹ̀. Ẹni tí kò ní lónìí, òun náà wá dé ibi ipò. That is why Nigeria can never be a better country, torí ìwà tẹ́ ń wú lónìí, ẹ ti ń gbìn nǹkan burúkú sínú àwọn youth tó ń bọ̀ lẹ́yìn. Nígbà tí àwọn náà bá dàgbà tó bí irú ẹ̀yin náà, ẹ̀yin politician tẹ́ pé ẹ̀yin politician yẹn, ẹ dẹ̀ ní ọmọ, ẹ kó àwọn tí yẹn, kó wọn lọ sí overs, ẹ kó wọn síbì kan. There is nothing like COVID-19 in Nigeria. You are embezzling our money, and if it doesn't change for good, tí kò bá sí ẹni owó tó wọlé fún wa, Fáyẹmí, if you are listening to me, if you are hearing me, I'm at Ado. Tí kò bá sí anything tó ṣẹlẹ̀, people will move out after this week, and I know surely that protest will surely occur tẹ́ ẹ bá wá nǹkan ṣe sí, because we are hungry. Some people may not die of this COVID-19 disease. Ẹlòmíì gan, ulcer ló máa pa. Look at me, as in, look at me as an example.
If I don't eat, let me tell you, five times in a day, I will have problem because I'm an ulcer patient. Look at it, I'm now drinking garri early in the morning. Must I drink garri? Nigeria lead, our leaders, please, ẹ dẹ̀ ṣàánú wa torí Ọlọ́run. We are suffering. Àwọn èèyàn mi máa kú sínú ilé báyìí tó yẹ pé ulcer ló máa pa àwọn, ebi ló máa pa wọ́n sínú ilé. Kò ń ṣe COVID-19. This is not a way to just stop this spread of this disease. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, please find something to do to it. Ẹ ṣàánú wa torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, àfi orúkọ Ọlọ́run ọba àbẹ̀yẹ, ẹ ṣàánú wa. Tẹ́ ẹ bá dé, tẹ́ bá dé pé ẹ ṣàánú wa, anybody tó wá sí ń kú báyìí, àwọn máa gbé yín ṣépè ní àtìrandíran yín, kò sí ọ̀kan nu wọn tó máa làlùyọ if you don't find something to do to it. Thanks.